Yeah. It's all about my big sis today. Happy birthday. Yeah. Don't go outside, go outside, go get.
Àṣèyí sọ́mọdún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ọ̀rọ̀ gbogbo tí wọ́n pa ọ́ lẹ́rìn wá ní jẹ́ bí ekú fún ẹ. Margaret, ọdún tó mú ọdún owó. Ọdún tó mú ọdún ọlẹ́, ọdún tó mú ọdún àṣeyọrí. Ó wá ní ti ṣe o. Ọ̀rọ̀ rẹ̀ ò wá ní báráyé nu lágbára Ọlọ́run fún ọba. Àwọn olólùfẹ́ rẹ̀ ló gbé mi wá. Wọ́n ní wọ́n pè ọ́ bí ọlọ́gbọ́n ọ̀rọ̀. Wọ́n ní wọ́n pè ọ́ bí ọlọ́pàá ìwọ̀ ọ̀fà. Àṣọdún mọ́dún o. Tọ́lọ́dọọdún ní sàpẹ̀rú ẹ̀, ọdọọdún lẹ̀ wá máa wà. Ọdọọdún lẹ̀ máa rọ̀mọ́ bí lórí àtọ̀ wá ní sísè ọ̀rọ̀ rẹ̀ oníbàráyé nú. Ọdún tó mú ọdún owó. Òní ṣìṣe lágbára Ọlọ́run ọba. Bó o ti mọdún ẹ lọ́dún. Àṣẹ iṣẹ́ mọ́dún ọ̀rẹ́ olòṣì mọ́ṣẹ́ lágbára Ọlọ́run ọba. Ọlọ́dún ní máa mọ ọdún ẹ lọ́dún. Ògògó ọmọ tí ẹ rà ta. Òyì